Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀sìn wo lágbàdo mọ̀nà? Ẹ̀sìn wo lágbàáyé mọ̀jú mọ̀ bí ó bá ṣe ẹ̀sìn Ifá? Táwọn òyìnbó tó dé lọ́pẹ̀ sí òyìnbó lé wa lọ́wọ́. Gbogbo wa ní Mùsùlùmí, gbogbo wa ní Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n bá a ṣe bá nínú tó o, ẹ má ṣe bínú o, ẹ̀yin ará mi. A rí pásítọ̀ Fáṣọlá o, aráàfà Ekújẹ́ mi. A rí bàbá Fáṣayọ̀ o. Arálágbá Ìfáwùyí orúkọ bàbá ńlá bàbá wa wà ní bàjẹ́. Ṣùgbọ́n nígbà tẹ̀sìn lòyìnbó dé, gẹ́gẹ́ bá a ṣe bá bàbá Yéṣu fún un. Òyìnbó fọ́ pẹ̀pẹ̀ sí wa mọ́ wa lọ́wọ́. Òyìnbó fọ́pọ̀ pẹ̀sìn wa mọ́ wa lọ́wọ́. Nígbà tán dé là ń sọ Kàsálí, nígbà tán dé là ń sọ yàyà mi bá dára o. Nígbà tán dé Adébísí o, ìyẹn là ń sọ àwọn káńsá. Báwo bá sọmọ Ifáyẹmí, àlèsọmọ lọ́yà sọ́lá, àlèsọmọ lóògùn jì. Abokuri Adébísí, àbí Ifádayọ̀ la máa ń gbọ́ ni o. Kò sì wú Ọlọ́run o. Èmi ò rí irú Ọlọ́run ọba, ọ̀pọ̀ ènìyàn sùn lọ o. Èmi ò rí irú Ọlọ́run. Kò sí irú Ọlọ́run ọba, ọ̀pọ̀ ènìyàn sùn lọ o. Lásà. Kò sí irú Ọlọ́run o. Kò sí irú Ọlọ́run ọba, ọ̀pọ̀ ènìyàn sùn lọ o. Lásà. Kò sí irú Ọlọ́run. Kò sí irú Ọlọ́run ọba, ọ̀pọ̀ ènìyàn sùn lọ lásà. Kò sí irú Ọlọ́run ọba Adébísí. Kò sí irú Ọlọ́run, ọ̀pọ̀ ènìyàn sùn lọ lásà. Kò sí irú Ọlọ́run. Kò sí irú Ọlọ́run, ọ̀pọ̀ ènìyàn sùn lọ lásà. Ẹ máa kó sẹ́ẹ̀lù sẹ́ sẹ́ẹ̀lù sẹ́. Ẹ kó sẹ́ẹ̀lù sẹ́
sẹ́ẹ̀lù sẹ́.
Ẹ máa kó sẹ́ẹ̀lù sẹ́ o.
Sẹ́ẹ̀lù sẹ́.
Ìbàdàn ẹ kó sẹ́ẹ̀lù sẹ́.
Sẹ́ẹ̀lù sẹ́.
Ọmọ Kàsálí ẹ kó sẹ́ẹ̀lù sẹ́ o.
Sẹ́ẹ̀lù sẹ́.
Àbàyàbà àmàlà pẹ̀lú ewédú sẹ́ẹ̀lù sẹ́. Ló ń jẹ́ ìlú fádà mi.
Sẹ́ẹ̀lù sẹ́.
Àmàlà pẹ̀lú oyó.
Sẹ́ẹ̀lù sẹ́.
Ló ń jẹ́ ìlú mọ́mì mi.
Sẹ́ẹ̀lù sẹ́.
Ẹ bá ń gbé fara lárugẹ lárugẹ.
Lárugẹ. Òun lẹ̀sìn dáadáa yé bá. Ebi sí ẹ bá ń gbé falárugẹ. Ẹ̀yàwó ẹ pápálẹ̀ lárugẹ. Ẹ náwó sí mi yẹn ní pé Ifá pè mí o. Ẹ ṣàdúrà fún mi ẹni Ifá pè mí lárugẹ. Èmi nìkan ẹ sọ pé Ifá pè mí o lárugẹ. Má sọ ti yẹ sọ pé Ifá pè mí lárugẹ. Torí mo wà níbi ọdún Ifá lárugẹ. Ọ̀dà náà tìrìtìrì ni báyìí sọ tìrìtìrì ni o. Débi sí tìrìtìrì ni o. Ọmọ ọjọ́ bínú tìrìtìrì ni. Àmọ̀là pẹ̀lú òkúyọ tìrìtìrì o. Ìfọ̀lẹ̀ sí dáadáa yé bá. Bẹ́ẹ̀yàn bá ṣebi nínú fásọ onítọ̀hún apọ́n ni. Ifá kì í dalẹ̀ kì í parọ́. Búbà Ifá kì í dalẹ̀ kì í parọ́. Kì í parọ́. Ifá kì í dalẹ̀ kì í parọ́. Ifá kì í dalẹ̀ kì í parọ́. Ọ̀dà náà, àwọn béèrè ìjọba ẹ̀wẹ̀ ẹ̀kú ẹ̀wẹ̀ ẹ̀. Gbogbo àtàjà wẹ̀rẹ̀ ìjọba. Ìjàpá ló mú wa. Ó mú kéruku lọ́wọ́. Àwọn béèrè ìjọba ẹ̀wẹ̀ ẹ̀kú ẹ̀wẹ̀ ẹ̀. Ìjàpá ló mú wa. Ẹ̀wẹ̀ ẹ̀kú ẹ̀wẹ̀ ẹ̀. Ó mú lékú lọ́wọ́. Bí bàbá ń relé ọdún, àyàkẹ́rù máa tẹ̀lé. Bí bàbá ń relé ọdún, àyàkẹ́rù máa tẹ̀lé. Bàbá gbà bá ọ̀la látàdúrélé. Bí bàbá ń relé ọdún, àyàkẹ́rù máa tẹ̀lé. Ìfọ̀sọ̀jì. Bí bàbá ń relé ọdún, àyàkẹ́rù máa tẹ̀lé. Ìfọ̀sọ̀jì. Bàbá bá ọ̀la látàdúrélé. Gbogbo jìgìdì jìgìdì, ìfọ̀sọ̀jì mò ń fara mọ́. Gbogbo jìgìdì jìgìdì yóò, mo gbọ́dọ̀ mọ́. Wọ́n ní wá joyè, ìfọ̀sọ̀jì. Wọ́n ní wá joyè, lọ́dọ̀ fàdà ẹ̀rọ. Gbogbo jìgìdì jìgìdì, ìfọ̀ mò wá mọ́. Mo bá jìgìdì jìgìdì yóò, ìfọ̀ mò wá mọ́. Wọ́n ní wá joyè ọ̀kan lọ́wọ́. Wọ́n ní wá joyè ọ̀kan lọ́wọ́. Jẹ́jẹ́jẹ́ ọmọ ẹ̀fín. Ò bá jẹ́jẹ́jẹ́ o, ọmọ ẹ̀fín o. Ò bá jẹ́jẹ́jẹ́. Jẹ́jẹ́ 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 ọmọ ẹ̀fín. Bẹ́ǹtúká
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.